Ìkànnì Olórí Ẹwà Adé náà lẹ ti láǹfààní láti máa wò mí lórí àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó àfúrásì adigunjalè ní Tèmídire Anigilaje Arẹ́gbẹ́ ní ìlú Abẹ́òkúta, olúìlú ìpínlẹ̀ Ògùn, ní òwúrọ̀ kùtù hàì òní. Ìpè pàjáwìrì tí àwọn ará àdúgbò náà pe olú iléeṣẹ́ ọlọ́pàá nípa ìṣẹ̀lẹ̀ náà ló mú kí wọ́n tara ṣàṣà lọ síbẹ̀, tí wọ́n sì rọ́wọ́ tó ọ̀kan nínú àwọn afurasí ọ̀hún, tí àwọn yòókù sì júbà ehoro. Nígbà tí àwọn ikọ̀ ọlọ́pàá wá gbogbo àgbègbè náà ni wọ́n rí ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ kan eléyìí tí wọ́n gbé pamọ́ sínú igbó, tí wọ́n sì fura sí wípé wọ́n jí gbé láti ìjọ Redeemed Christian Church of God tó wà ní agbègbè náà, tí àlùfáà ìjọ Redeem náà sì fìdí rẹ̀ múlẹ̀ wípé jẹnẹrétọ̀ ìjọ òun ni. Ìwádìí fi hàn wípé wọ́n ti já fèrèsé ẹ̀yìn wọlé sínú ìjọ ọ̀hún ṣiṣẹ́ ibi. Arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mutiu Ṣọ́láńkẹ́, tí ó ń gbé ní Success Estate, Eléwéẹran, Abẹ́òkúta, tó ní òun ń ṣiṣẹ́ aṣọ́gbà ní agbègbè Camp Abẹ́òkúta ni wọ́n rọ́wọ́ tó lórí ọ̀kadà rẹ̀, tí kò sì lè sọ pàtó ohun tí ó ń wá ní agbègbè náà ní déédé àkókò náà. Nígbà tí ikọ̀ ọlọ́pàá tú ara rẹ̀, wọ́n bá ìbọn ìbílẹ̀ ìléwọ́ kan pẹ̀lú ọta ìbọn márùn-ún tí kò sì ní ìwé àṣẹ fún gbígbé ohun ìjà bẹ́ẹ̀ pẹ̀lú ọta tí wọ́n rí nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bá báàgì ọdẹ ní ọwọ́ rẹ̀ eléyìí tí torchlight kan wà nínú rẹ̀ àti àwọn nǹkan mí-ín tí wọ́n fura sí bíi jùjú. Wọ́n rọ́wọ́ tó ó sì ti wà lákọlò ọlọ́pàá fún ìwádìí síwájú sí i. Rilwan, ọmọ 20 ọdún, 20 years, ni ó jẹ́wọ́ wípé òun pa bàbá òun láti fi ṣe aájò owó. Àwọn ikọ̀ aláàbọ̀ So-Safe ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n rọ́wọ́ tó àfúrásì náà ní abúlé Òṣòkù, ìjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn. Àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún àjọ ikọ̀ So-Safe, Sọjí Gàǹsálò, eléyìí tí alūkkóró fún iléeṣẹ́ So-Safe gbé jáde, Moruf Yusuf, ní déédé aago 12 òru Ọjọ́bọ̀, ọjọ́ 31 oṣù kẹjọ ọdún yìí, nígbà tí àwọn ikọ̀ òṣìṣẹ́ ń rìn káàkiri ni wọ́n gbọ́ tí ohùn kan tó ń dún jáde láti inú ilé kan ní Òṣòkù. Eléyìí ló mú wọn kí wọ́n gbìyànjú láti wọ inú ilé náà kí wọ́n lè mọ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Pẹ̀lú ìyàlẹ́nu ni wọ́n rí òkú arákùnrin kan nínú àgbàrá ẹ̀jẹ̀ ara rẹ̀ tí ọmọ rẹ̀ pa bàbá rẹ̀, ó sì fẹsẹ̀ fẹ́ ẹ. Eléyìí ló mú ọ̀gá àgbà àjọ náà pàṣẹ fún ẹ̀ka àjọ náà tó wà ní Ìjẹ̀bú lábẹ́ ọ̀gá àgbà níbẹ̀, Marcus Àyànkọ́yà, kí wọ́n rí i pé wọ́n wá àfúrásì apààyàn náà rí láàrin wákàtí 24. Ọwọ́ padà tẹ àfúrásì náà nínú igbó tí ó fara pamọ́ sí, tí ó sì jẹ́wọ́ pé òun pa bàbá òun Íṣàù pẹ̀lú sísọ lókun lọ́rùn àti ọbẹ̀ tí òun fi yọ àwọn ẹ̀yà ara tí òun nílò láti fi ṣoògùn owó. Àfúrásì náà ní ojú ara bàbá òun nìkan ni òun yọ àti eyín ẹnu rẹ̀ mẹ́rin, gẹ́gẹ́ bí bàbá kékeré tó jẹ́ babaláwo rẹ̀ ṣe ní kó mú un wá. Gàǹsálò fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé apànìyàn náà àwọn ti fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Ògbèrè fún ìwádìí síwájú sí i. Arákùnrin kan, Ubani Usman, ẹni 30 ọdún, ní màálùú kan dojú ikú láti pàṣẹ màálùú kan ní agbo màálùú eléyìí tó wà ní agbègbè Agége ní ìpínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní déédé aago 8 àṣálẹ́ ku 20 ìṣẹ́jú ní Ọjọ́rùú, nígbà tí màálùú náà já lórí ìṣó tí wọ́n so mọ́ lágbo màálùú. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní. Gbogbo ìgbìyànjú àwọn agbófinró tí wọ́n ya wọ odò ẹran náà láti mú ẹran náà lọ já sí pàbó nígbà tí àwọn tó ń pẹran lágbègbè náà kọ̀ láti fi ẹran náà sílẹ̀. Ẹni tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ tí ó forúkọ ara rẹ̀ pamọ́ ní lójú ẹsẹ̀ tí ẹran náà kan arákùnrin náà ni wọ́n ti sáré gbé e lọ sílé ìwòsàn tó wà ní agbègbè náà, kó tóó di pé dókítà tó wà lẹ́nu iṣẹ́ kéde wípé ẹlẹ́mìí ti gbà á, ọ̀dọ́mọkùnrin náà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àkójọpọ̀ ìròyìn ò ní jù báyìí lọ fún talẹ́ òní.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all yẹn, òun ni kẹ́ ẹ tẹ̀ ẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ máa láǹfààní láti máa bá wa wò ó. Ẹ bá mi share rẹ̀, ẹ like, ẹ comment, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé o láti subscribe. Ojú ò ní tì yín, ojú ò ní tì wá. Àárọ̀ ọ̀la lèmi àti yín ó tún jọ fayọ̀ pàdé láṣẹ Ọlọ́run Ọba mi òkè. Ó dàárọ̀ o.